Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkìrí àláwùrọ̀ ọ̀rọ̀ àdìyẹ mẹ́nu kúrò lọ́wọ́. Àyìnbó ní Mùsùlùmí mi. Ayédáadé mi ìyàwó. Ọmọ ọ̀dọ̀ kàrẹ́rẹ́. Ọmọ ọmọ bá síwájú of Lagos Ayédáadé. Àyìndé Mùsùlùmí. Gàjí jẹ́nẹ́rà oníkìkì yẹn. Ó gà. Ó kú àdúrótì Ìyábọ̀ Òjó mi máa ń dúpẹ́.
Láti ìlú yẹn, lọ́gà ṣe ń bẹ̀ mí pé ọmọ ẹ náà ni.
Gbogbo ṣòdì parapọ̀ Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Gbogbo Lagos State Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Mùsùlùmí mi, Mùsùlùmí. Àìlè ọkọ lọ́lọ́ mi Àìṣà Mùsùlùmí. Àìṣà ọmọ ọdún ṣàkọlá ọ̀gá yìí níjẹ̀bú òde. Ọmọ ọdún ṣàkọlá ọ̀gá yìí níjẹ̀bú òde. Bàbá Àìṣà, Àìṣà. Bàbá Àìṣà, bàbá Àìṣà. Ayáta ìdè ní Mùsùlùmí, ayé kàdé. Ayé ìdè ní Mùsùlùmí, ayé kàdé. Mùsùlùmí. MC ló ṣe. Èèyàn ní Mùsùlùmí bàbá mi ṣẹ́kọ̀ọ́. Bàbá mo kí ẹ kí ẹ. Bàbá àti báwa ló ṣe. Bàbá àkọ́kọ́ àti báwa ló ṣe. Ọkọ̀ Àìṣà. Ọmọ oníṣàbọ̀lá ọ̀rọ̀ yìí níjẹ̀bú. Àìṣà. Ọmọ oníṣàbọ̀lá ọ̀rọ̀ yìí níjẹ̀bú. Àìṣà. Àìṣà. Ṣàbọ̀lá ọ̀rọ̀ yìí. Àìṣà. Ṣàbọ̀lá ọ̀rọ̀ yìí. Àìṣà. Àìṣà. Ṣàbọ̀lá ọ̀rọ̀ yìí. Àìṣà. Àìṣà. Ọmọ bá níjẹ̀bú òde. Àìṣà. Ìdí mọ̀tẹ́ni jẹ́ òde. Ìdí mọ̀tẹ́ni jẹ́ òde. Ojú ṣàbọ̀lá ọ̀rọ̀ yìí. Àìṣà. Ayáta ìdè mi mú sí ìlú. Àìṣà. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ Àwùjalẹ̀ tó ní ìgbà. Ọmọ Àwùjalẹ̀ ọba níjẹ̀bú òde. Ọmọ mi ní ṣàpàlà ọ̀gá mi. Ṣàpàlà ọ̀gá mi. Àìṣà èkó mi kò sí ìgbà. Kò sí kámẹ́nu ẹ̀ wúlò. Ọmọ Àwùjalẹ̀ tó ní ìgbà. Àwọn ọba níjẹ̀bú òde.
One. Wọ̀n nínú àtúnkọ́ bá bá mi kí. Bàbá bá mi kì í ní ẹni lọ́dún yìí. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ bá mi dájú. Ayé ìdàgbé mi ọ̀hìn Àìsà, Àìsà. Ṣàkọ́lá ọ̀rọ̀ mi. Ọmọ ní Fádébò olóyè àdé orí ìlọ. Àìsà. Ọmọ ní Fádébò olóyè. Ọmọ ní Fádébò olóyè. Ayamusi ìlú ayé ìbàdí. Ayamusi ìlú ayé ìbàdí. Olórí national ní Lagos State, Àyìndé ní Musiliu. Obìnrin tó lọ sọ òṣèlú. Ẹ̀ka ìdè Musiliu Ayédáadé. Olú ọmọ wa pẹ́. Ìgbà tí mo kọrin náà, kí ni mo wí? Mo la rí ẹ̀fún wọn alábàámi. Ìgbà yẹn làwọn tó sùn. Ni wọ́n jí kalẹ̀ ọba nígbò ó ṣe òwe ẹsẹ̀ kan sórí pípé. Kò ìsọ́kà ló ṣe bí o. MC Musiliu. MC Musiliu. Kò sọ́kà ló ṣe bí olú ọmọ sábà. Ẹ wá wà á àdúrà mi. Musiliu àìpé ooo. Ọmọ bá sọ̀rọ̀ jẹ̀bi. Bàbá wà ní wúrọ̀ ọmọ ọlọ́mọ ọmọ ṣẹ̀bi. Olú ọmọ sábà fẹ́. Ọmọ ọlọ́mọ ọmọ ṣẹ̀bi yọ. MC Musiliu. MC Musiliu. Gbadé wà lórí lóṣòdì. Olú ọmọ sábà fẹ́. Gbadé wà lórí lóṣòdì. Ó ti gbadé wà lórí. Gbadé wà lórí lóṣòdì. MC Musiliu. Gbadé wà lórí lóṣòdì. Gbadé wà lórí MC lóṣòdì. Àyìndé mi. Àìṣà, àbí náà lóṣòdì. Àbí náà lóṣòdì. Gbadé wà lórí lóṣòdì. Musiliu Olúọmọ. Ọmọ ọ̀dọ́ parẹ́rẹ́. Àyìndé Musiliu Ayédáadé. Nǹkan kan mi ṣe é. Àyìndé Musiliu. Ọmọ ọmọ Fáṣíwájú. Ọmọ ọmọ Fáṣíwájú. Àyìndé, ìwọ lọmọ bàbá o. Máyégún jẹ́ náírà gbogbo lé. Àyìndé gbogbo lé kí ẹ o. Àyìndé Musiliu gbogbo lé kí ẹ o.
Àpò ẹ̀yà. Wíṣíwá yìí, ayé nípa àpò ẹ̀yà. Ọmọ nígbà bí fọ́tò èṣù nípa àpò ẹ̀yà. Ṣé ìlú ṣe ìlú? Ó ṣe kí ní ẹ̀kọ́ fún mi. Ábì, ó ṣe kí ní ẹ̀kọ́ fún mi. Ó ṣe kí ní ẹ̀kọ́ fún mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.